Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí èmi àti yín tá a jọ ní gẹ́gẹ́ bí alààyè lónìí láti tún gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn láti Dáúsìsì Ọ̀ṣun, léyìí tí Ọlọ́run fún èmi àti ẹ ní oore ọ̀fẹ́ láti sọ àti láti gbọ́. A gbàdúrà pé lórúkọ Kristi tó ṣe iyebíye, àánú Ọlọ́run kò ní fi ayé wa sílẹ̀.
Àmín.
Òní ọjọ́ ìkẹjọ nínú oṣù ìkeje ọdún 2025, a ó máa gbé àkórí ọ̀rọ̀ tó wípé tí idà rẹ bọ àkọ̀ yẹ̀wò, tí idà rẹ bọ àkọ̀. A ó máa kà láti Sámúẹ́lì kejì orí ìkíní láti ẹsẹ̀ 17 síwájú. Ṣáájú, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ọ̀rọ̀, ìyè àti òtítọ́, a bẹ̀ ọ́ kí o mí sí ayé wa, kí o bá wa sọ ọ̀rọ̀ rẹ, kí wa kó lè fi ògo rẹ hàn nítorí ìtóye Jésù Kristi Olúwa wa.
Àmín. Sámúẹ́lì kejì orí kìíní, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 17. Dáfídì sì fi orin ọ̀fọ̀ yìí ṣọ̀fọ̀ lórí Sọ́ọ̀lù àti lórí Jónátánì ọmọ rẹ̀. Ó sì pa àṣẹ láti kọ́ àwọn ọmọ Júdà ní ìlú ọ̀run. Wò ó, a ti kọ sínú ìwé Jásérì. Ẹwà rẹ Ísírẹ́lì ni a pa ní òkè gíga rẹ. Wò ó bí àwọn alágbára ti ṣubú. Ẹ má ṣe sọ ní Gátì, má sì ṣe kókìkí rẹ̀ ní ìgboro Askeloni, kí àwọn ọmọbìnrin Filistini kí ó má bàa yọ̀, kí ọmọbìnrin àwọn aláìkọlà kí ó má bàa yọ̀. Ẹ̀yin òkè Gíbóà, kí ìrì kí ó má sí, àti kí òjò kí ó má rọ̀ sí yín, kí ẹ má sì ní oko ọrẹ ẹbọ, nítorí níbẹ̀ ni a gbé sọ àwọn alágbára nù. A Sọ́ọ̀lù bí ẹni pé a kò fi òróró yàn án. Ọrùn Jónátánì kì í padà, àti idà Sọ́ọ̀lù kì í padà lásán, láìkan ẹ̀jẹ̀ àwọn tí a pa àti ọ̀rá àwọn alágbára. Sọ́ọ̀lù àti Jónátánì ní ìfẹ́ni sí ara wọn, wọ́n sì dùn ní ọjọ́ ayé wọn, àti ní ikú wọn, wọn kò ya ara wọn. Wọ́n yára ju idì lọ, wọ́n sì ní agbára ju kìnìún lọ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Idà rẹ bọ àkọ̀. Àkọsílẹ̀ wa wípé ìgbà tí òfin ojú fún ojú, eyín fún eyín, ọwọ́ fún ọwọ́, ẹsẹ̀ fún ẹsẹ̀, ìjóná fún ìjóná, ọgbẹ́ fún ọgbẹ́, iná fún iná, tí òfin yìí fi ẹsẹ̀ múlẹ̀, ìgbà ayé Dáfídì ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ kó yẹ pé pẹ̀lú gbogbo ohun tó wà láàrin Dáfídì àti Sọ́ọ̀lù, ọba Sọ́ọ̀lù, ìfẹ́ inú Dáfídì kọ́ ni kí ibi kó dé bá Sọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ni.
Sọ́ọ̀lù ò sí ní ọkàn pé kò ń gba ẹ̀san.
Ìyẹn Dáfídì.
Dáfídì ò sí ní ọkàn pé kó gba ẹ̀san.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù fẹ́ pa.
Sọ́ọ̀lù fẹ́ pa.
Ó lépa rẹ̀.
Dáfídì ó ń lé eku sí Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù ń lé ejò sí Dáfídì.
Ejò apani.
Ejò apani. Níbí yìí tá a bá ń sọ nípa pé Dáfídì ò sì gbẹ̀san, tá a bá ń sọ pé tí idà rẹ bọ àpọ̀, ẹ bá ń tú kìíní yẹn díẹ̀.
Ohun tó ń sọ fún wa ni wípé tí èèyàn bá rí àǹfààní láti ṣèkà, ṣùgbọ́n tó ṣe báyìí,
tó káwọ́rọ̀ bí ẹni tí ọkàn,
bí ẹni pé kò mọ̀ kó yẹ kó ń ṣe. Tó ń sọ ni pé má ṣe fìbínú yaró, má ṣe bí ó ṣe dùn ọ́ tó.
Èyí ni pé kò sẹ́ni tí ò ní agbára láti gbẹ̀san, láti ṣèkà.
Wọ́n bí mọ́ gbogbo wa ni.
Àbùdá èèyàn ni.
Wọ́n bí mọ́ wa ni. Tá a bá ti ń gbé ẹran ara ìkiri, gbogbo ara lè ṣèkà. Ṣùgbọ́n nǹkan kan ló mú ìyàtọ̀.
Jésù ni.
Ó ní Ọlọ́run.
Ó ní ká ó ní ìyẹn pé àṣẹ ni tàárọ̀ yìí pé olúkúlùkù alààyè tó ń gbọ́ mi.
Má ṣe fi ẹ̀san gba ẹ̀san.
Tí idà rẹ bá pọ̀. Bàbá dáàdì ẹ̀yin gan ni ọ̀rọ̀ Ọlọ́run bá láàárọ̀ yìí. Ẹ fẹ́ gbẹ̀san kan, òótọ́ ọ̀rọ̀ ń dùn yín. Ìyàwó kan ń gbà láàárọ̀ yìí. Ó fẹ́ fìyà jọ pọ̀ ẹ̀ nígbà tí ilé òní yóò bá yẹ sú, tọ́sẹ̀ yóò bá yẹ parí.
A dúpẹ́ fọ́rọ̀ Ọlọ́run tó jáde.
Ọlọ́run pé idà rẹ bọ àpọ̀. Má ṣe kí ni?
Má ṣe gbẹ̀san.
Ọlọ́run ní kó má ṣe kí ni?
Kó má ṣe gbẹ̀san.
Má gbẹ̀san. A gbúdọ̀ yọ̀ lórí níta wá pè ní ìṣubú ọmọlàkejì. Ọ̀rẹ́, kò síjọ́ téèyàn ò ní yọ̀ ṣubú. Bó yọ̀ ṣubú wájú, ó ṣe ṣe kó fẹ́ yọ̀ ṣubú lẹ́yìn, ó ṣe ṣe kó kí kẹsẹ̀ fẹ́ tàsé mọ́ rẹ́rìn-ín. Kọ́lọ́run kó dáríjì mi àti ọ̀rẹ́ mi.
Àmín.
Àti fẹ̀yìn ṣẹlẹ́yà rí.
Bẹ́ẹ̀ni.
Àti rẹ́rìn-ín àìnítorí pé àmọ̀ ni.
Ìgbà ìmọ̀ ni.
Ọ̀rẹ́, ẹ má jà tún ṣe bẹ́ẹ̀. A lè máa jẹ́ Kìrìsìtẹ́nì ká máa fi èèyàn ṣe ẹlòmíì tó ń fi èèyàn ṣe ẹ̀jẹ̀ nínú ṣọ́ọ̀ṣì.
Àjàyí téèyàn bá tiẹ̀ wá bóyá ó ń ka Bíbélì, ó ka rí ní rí ré rẹ̀.
Bẹ́ẹ̀ lòmíì bá ṣẹ́rí tẹ́lòmíì bá ṣẹ̀ wá, eléyìí máa ń wọ́pọ̀ láàrin àwọn olórí nígbà míì, àwọn bí ọ̀gá, bí olórí díẹ̀díẹ̀. Tó ẹlòmíì bá ṣẹ̀ wá, á wà lo ipò wa, á fi bá wí. A ní ká má sọ̀rọ̀, ẹ jẹ́ ká pè sí àkíyèsí idà yẹn, idà ìbáwí yẹn.
Agbára tọ́lọ́run fi fún wa, mọ́ lò bẹ́ẹ̀.
ká má fi pọ́n lójú. Ẹ̀rí níbí yìí, Ẹ̀rí Dáfídì gbàgbọ́ pé ẹ̀san jẹ́ ti Ọlọ́run àti pé Ọlọ́run ni ó gba ẹ̀san.
Ìgbà díẹ̀ ló fi wà fún.
Ẹ̀rí olùfẹ́, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé tí idà rẹ bọ àkọ̀ rẹ, idà ìbínú, idà oró, idà ìkáàánú, adìẹ dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. Jọ̀wọ́ má ṣe tẹ̀síwájú nínú ìpinnu burúkú tó fẹ́ ṣe lónìí o láti gba ẹ̀san. Yípadà, fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Ọlọ́run. Jọ̀wọ́, ọ̀rọ̀ Ọlọ́run pé má ṣe yọ̀ nítorí pé ẹni tí o rò pé ó jẹ́ ọ̀tá rẹ̀ wà nù wàhálà kan tàbí míì. Má yọ̀ nítorí àjálù tó dé bá a lónìí. Jẹ́ kí Ọlọ́run yanjú gbogbo ọ̀rọ̀ náà fún ọ. Bó la ṣe lè ṣe lónìí? Ẹ bá ń ṣe ń kékèké, bó la ṣe lè ṣe é? Bó la ṣe lè mójú kò níbi ẹ̀san gbígbà? Ọ̀nà wo la lè gbà?
Ká mọ́ parọ́ tanra wa jẹ, kò rọrùn. Kí ni mo sọ?
Kò rọrùn.
Rọrùn, kò rọrùn. Òótọ́ ni Bíbélì ká má fi búburú san búburú, ṣùgbọ́n nǹkan kan ló gbọ́dọ̀ wà nínú wa tí ò ní jẹ́ ká gbẹ̀san. Ẹ̀mí Ọlọ́run tó bá Dáfídì rìnrìn àjò ayé rẹ̀, tó bá wà nínú ayé wa, a ò ní gbẹ̀san.
Ká fàyè gbẹ̀mí Ọlọ́run yẹn o.
Ká fàyè gbẹ̀mí Ọlọ́run, kọ́lọ́run ó ní tèmi ní ẹ̀san. Ọ̀rọ̀ Ọlọ́run tún yá jẹ́ kó yẹ pé ó ní ohun ẹ̀rù ni láti bọ́ sọ́wọ́ Ọlọ́run. Ó yẹ kí inú àwọn onígbàgbọ́ máa dùn tá a bá fi ọ̀rọ̀ wa tọ̀ Ọlọ́run lọ pé ẹni yìí ní mi lára, bá mi gbẹ̀san lára rẹ̀. Tó bá tọ́ lójú Ọlọ́run láti gbẹ̀san, á gbẹ̀san. Tó bá sì tọ́ lójú Ọlọ́run láti sọ fún ẹni yẹn pé yí padà, yóò yí padà, yóò sì ṣàtúnṣe. Àwa náà sì wá jàǹfààní àtúnṣe yẹn. Ṣùgbọ́n táwa bá ní pé màá fi ọwọ́ ara mi gbẹ̀san, àwa gan wá lè jẹ̀bi.
Lórúkọ Jésù, àní jẹ̀bi.
Àmín.
Ará, ọ̀rọ̀ Ọlọ́run tàárọ̀ yìí kì í ṣe bóyá màá ṣe é àbí wọn ò ní ṣe é o. Mọ́mì, ẹ gbọ́, bẹ́ẹ̀ ṣe ń jáde lọ láàárọ̀ yìí, ẹ wo ọkàn yín wò, ìbínú tẹ̀ ń gbé jáde yẹn, ẹ tètè fílẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ni.
Dádì, ẹ tètè fílẹ̀ o. Bàbá mi kọ́ ọ lòun ò ní dá sọ̀rọ̀ ọmọ mọ́.
Torí tó ṣe
torí tó ṣe. Ta ẹ jọ̀ọ́, ta ni ò tí ì dẹ́ṣẹ̀ rí? Jésù sọ fún wọn nígbà tó fẹ́ sọ òkúta lóbìnrin yẹn, wọ́n là mú bí àgbèrè. Ó ní ẹni tí ò bá tí ì dẹ́ṣẹ̀ rí kọ́kọ́ sọ lókúta.
Wọ́n bá tiwọn lọ ni.
Gbogbo ala nílò àánú, ṣàánú fẹ́ nìyẹn. Pè é ṣàkíyèsí ìwọ rẹ̀, òun kan, ìwọ kan, jẹ́ ó mọ ohun tó ṣẹlẹ̀. Akáṣe yóò sì tọrọ dáríjì, Ọlọ́run sì fi àánú gbà wá. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa olórí ọ̀fẹ́, dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí a ti gbọ́. A bẹ̀ ọ́ àti olùgbọ́ àti olùsọ, orí ọ̀fẹ́ láti fi ẹ̀mí ẹ̀san sílẹ̀, Ọlọ́run gbé wọ̀ wá o.
Àmín.
Ṣàánú fún wa.
Àmín.
Ká rìn ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ nítorí ìtòyè Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà